Ìyá gbìyànjú gan-an. Wọ́n ní tọmọtọmọ báyìí là ń kó yọyọ lómi. Wọ́n tún ní tọmọtọmọ là á wà kàrà.
Tá a bá tètè wàkàrà sí òní jóná tọmọtọmọ. Ọlọ́run ò ní gbà fún yín kẹ́ ẹ sọ mí ní orúkọ tí bàbá mi Ògúnyẹmí tí kò sọ mí.
Ògúnyẹmí mi yéèrè làárẹ̀ mi o.
Yẹmi èmi ọmọ Ògúnyẹmí.
Aṣọ ọ̀bọ̀mọyẹmọ ìran lásán lọmọ òun wá wò láyé.
Ìwọ lọ́ọ́ máa ra bàbá lórí ẹ̀ báyìí.
Ó ní ibi tí ìyá ẹni bọ́ra dé tá a sá jáde sí. Ó kàn wù yín kẹ́ ẹ gé níka kẹ́ ẹ wá sọ gbogbo lé lórúkọ.
Lẹ́gbẹ́ mi ọmọ ire mi ò ire mi ò.
Mo ní ọmọ tí ìwọ gbójúlé tó bá ṣẹ́kù kí ló fẹ́ ṣe? Ẹ̀mí sọ pé lọ́rùn pa.
Eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré tó bá ṣọ́ra á fi gé e jẹ o.
Àkọsẹ́ ibi tí ò bá dáa, a máa fi kóná ni.
Padà!
Tá a bá rọ́ta méjì, a lè rí inú èkó ọ.
Ó múná yanran yanran.
Èèyàn mélòó ló ṣèlérí nílùú ìtòhun ṣẹrí? Ìyàwó tíṣà ò gbọ́.
Ojú kan epo ojú kéré mi rèé, ẹ ṣàánú mi.
Ayé táwọn tí etí ta ní bí agbọ́n, ayé oníjàmbá àsìdè lọ́wọ́ wọn bá tó ní tútù àsìdè gbígbóná.
Irọ́ wọn parọ́ fún rọ ni. Kò sí nǹkan kan tó ń jẹ́ kádàrá. Kò sí nǹkan kan tó ń jẹ́ gbá ìwà ju igbá funfun tí ẹ mọ̀. Tẹ́lifọ̀dì fi mọ ìmú lọ. Mo tún lè fi gbogbo ẹnu mi sọ wípé kò sọ́ọ̀rọ̀ wa.